Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo àwa tí à ń wò wá, kí Ọlọ́run kí ó dúró tì wá, a sì kí ojúlé iṣẹ́ Sunna TV àti gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ibẹ̀, kọ́lọ́run kó dúró tì wọ́n, kọ́lọ́run mọ́sáláì gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ náà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Àmín. Ìbéèrè tí ẹ béèrè nípa àìsàn ọkàn, ọkàn jẹ́ nǹkan kan tó já sí pé ó jẹ́ nǹkan tí ó ní ewu ń pé kí nǹkan mọ̀ kàn, torí pé inú gbòógì kan ló jẹ́, inú gbòógì kan ló jẹ́ nínú àwọn ara. Àfáà kan sọ pé lisanul fata nisfun wa nisfun fu'aduhu walam yabqa illa suratul lahmi wad dami. Ahọ́n ọmọ ẹ̀dá ènìyàn ìlàjì ni, ọkàn rẹ̀ gangan ìlàjì ló jẹ́. Lẹ́yìn ahọ́n àti ọkàn kò sí nǹkan kan tó kù mọ́, gbogbo ohun tó kù àwọ̀ lásán ni. Ṣẹ́rípọ̀ kan nǹkan tó ṣe kókó ni, kọ́lọ́n kó dúró tì wá. Now, ọkàn yìí tó jẹ́ àìsàn kọ́ ẹ̀, àìsàn ó jẹ́ nǹkan kan tó já sí pé ó jẹ́ gbòógì kan lára tó já sí pé a gbọ́dọ̀ mójútó púpọ̀. Ìgbà míì yóò ṣe kí ni, yóò ga tí ò sì yẹ kó ga, ó yẹ kó wà bí Ọlọ́run ṣe dáa ni. Tí ó bá ti wá ga, tí ó tóbi ju bó ṣe yẹ kó wà lọ, àkọ́kọ́ ni pé ibo ní ń gbé? Apá òsì ń bí ní gbé. Apá òsì ọmọ ẹ̀dá ènìyàn níbi igbáyà ń bẹ̀, òun ní ń gbé. Ó sì máa ń ṣiṣẹ́ ń jojo, gbogbo ìgbà ní fi máa ń ṣiṣẹ́, kì í fìgbà kan dáṣẹ́ dúró. Òun ní sì máa ń fún gbogbo àwọn àyè tó kù tí ń nídìí ẹ̀jẹ̀, òun ní fún wọn lẹ́jẹ̀ lára. Tó bá di bí pé wá fún, ó bá ń yọ ẹ̀jẹ̀ tí ò yẹ kó yọ jáde, ká sọ pé n tó yẹ kó tó yọ jáde, ká sọ pé nǹkan tó yẹ kó mọ fún ara bóyá 50% ni, tó bá ń lọ di bí 75%, yẹn lá sọ pé tension ṣe olúwa ẹ̀. Tó túmọ̀ pé tí ó bá ti ń fún ẹ̀jẹ̀ tó ju bó ṣe yẹ kó fún un lọ, àárẹ̀ kan ti wà ń bẹ̀ nìyẹn, àti ní khalal kan ti wà ń bẹ̀. Ìgbà yẹn tó bá ti ń ṣe bẹ́ẹ̀ o, ká ti mọ̀ pé ọkàn náà o, ká ti mọ̀ pé tension yóò fa tension fẹ́ nìyẹn, ìfúnpá gíga. Kọ́lọ́hún kó ayọ̀ ń bẹ̀. Ọkàn yìí, kí ni àwọn nǹkan tó yẹ kí á sá fún tí ò ní ba ọkàn jẹ́? Ká sá fún igbe, àwọn ibi tí ariwo mọ dúró lójijì, tẹ́nu ó mọ bà wá, àbáwọn ọ̀rọ̀ tí èèyàn bá sọ tó yá sí pé ọ̀rọ̀ yẹn ó bà yẹn lọ́kàn jẹ́, yóò bà yẹn nú jẹ́ gan. Díẹ̀ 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 ni ó mọ nípa lára ọkàn. Ó ti yé nísìn, díẹ̀ díẹ̀ ni ó mọ nípa lára ọkàn. Bákan náà, mímọ mu sìgá pàápàá, kíyàn kó jìnnà sí i, mímọ mu ọtí, kíyàn jìnnà sí i, nítorí náà àwọn nǹkan tí máa ń fa kí nǹkan ṣẹlẹ̀ sọ́kàn òun nìyẹn. Gbogbo àti èèyàn bá ti ń mu àwọn kinní ẹ̀ jù, yóò mọ nípa lára nínú ọkàn títí débi pé yóò bẹ̀rẹ̀ sí mọ bàjẹ́. Tọkàn bá sì ti bàjẹ́ tán yányán, lóòótọ́ bá bàjẹ́ díẹ̀, ó tún lè ní àtúnṣe, àmọ́ tó bá bàjẹ́ tán yányán, ó léwu. Kí Ọlọ́run kó mọ́ fi àìsàn àti tọkàn àti èyíkéyìí àìsàn kó mọ́ fi dán wa wò. Tí àìsàn ọkàn bá ń ṣe èèyàn, àmì tí a fi dá mọ̀ pé ń ṣe olóńtọ̀hún òun náà ni pé ibẹ̀ ó mọ̀ ro. Ọkàn náà níbi apá òsì ń bí, apá òsì ni ọkàn máa ń gbé, apá ibẹ̀ náà ni ibẹ̀ yóò ti máa ro. Igbá àyà bẹ́ẹ̀ ibẹ̀ yẹn ó máa ro gan. Tí bá ti ń ro, nínú àwọn àmì tí ń sọ fún wa pé òǹtọ̀hún ó ní àìsàn ọkàn nìyẹn. Bákan náà, ẹsẹ̀ lè wú. Tẹ́sẹ̀ náà bá wú, àmì kan ní ń jẹ́ tí túmọ̀ pé òǹtọ̀hún ní àìsàn ọkàn. Tí èèyàn bá ti rí pé ẹsẹ̀ yìí ó ti ń kọjá bó ṣe yẹ kó wà, àbí inú yìí ti ń tóbi ju tó yẹ kó bó ṣe yẹ kó wà lọ, àbí èèyàn ti ń sanra, ó ti yé, inú àwọn àmì kan nìyẹn. Tí èèyàn bá ti ń sanra tayọ bó ṣe yẹ kó sanra, àmì pé ọkàn yẹn ti ń ní pírọ́blẹ́mù kankan lọ́wọ́ nìyẹn.
Ká sọ pé èèyàn bá sanra bó ṣe yẹ kó sanra, ó lè padà ní kí ó lè jẹ́ kí ọ̀rá kó pọ̀ jù níbi ẹ̀gbẹ́ ọkàn. Tó bá sì wà ńbẹ̀, ìyẹn ní jẹ́ ìyẹn náà yóò máa jẹ́ mushkila kan, yóò máa jẹ́ problem kan fún ọkàn. Tó bá ti wá wà bẹ́ẹ̀, èyí tó dáa fún èmi àti ẹ òun ni pé ká bẹ̀rẹ̀ sí máa lo ewé sí i. Àwọn àmì tá a fi ń dààmú pọ̀, àmọ́ èyí tí a kàánú ẹ̀ òun nìyẹn tó yẹ ká yẹra fún. Ká yẹra fún nǹkan tí wọ́n ń fà, ká sì yẹra fún àwọn nǹkan tó lè fi bàjẹ́. Ewé táwa lò sí, nínú àwọn ewé tíyàn lè lò sí, òun náà ni pé kéèyàn wá ìtọ̀ ràkúnmí àti àdíṣoṣo, kó da méjèèjì papọ̀, kó ń tọ̀hún kó mọ mú ní ṣíbí kan, ṣíbí méjì láàárọ̀, ṣíbí méjì lọ́sàn-án, ṣíbí méjì lálẹ́. Ní máa ń ṣiṣẹ́ dáadáa fún ọkàn. Bákan náà, èèyàn bá wá omi ọsàn wẹ́wẹ́, omi ọsàn wẹ́wẹ́ yìí, kéèyàn wá dà á papọ̀ mọ́ òróró màálù. Tó bá dà á mọ́ òróró màálù, kó wá bu oyin sí i. Ṣẹ́rí oyin tí ó bá bù sí àti omi ọsàn wẹ́wẹ́ yẹn kán jẹ́ dèdè kan náà. Tó bá ti pò pọ̀ tán, kó wá dà á sínú òróró màálù. Ó dára jù tó bá jẹ́ pé òróró màálù yẹn ó jẹ́ tòòjọ́, àmọ́ tó yá ń pé kò bá sí tòòjọ́, yẹn lè lo tíjọ́ mi náà, torí pé tòòjọ́ ò ṣiṣẹ́ dáadáa. Lẹ́yìn ìgbà tí yẹn bá ti wá rò pọ̀, kó wá filẹ̀ fún bíi ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ kẹta, kó bẹ̀rẹ̀ sí máa mu ṣíbí kan láàárọ̀, ṣíbí kan ní alẹ́, ṣíbí kan láàárọ̀, ṣíbí kan lálẹ́. Ń máa ń ṣiṣẹ́ dáadáa fún àìsàn ọkàn. Nínú àwọn nǹkan tí wọ́n ń ṣiṣẹ́ fún àìsàn ọkàn ó ní pé ewé àgbagbà èyí tí ó jẹ́ gbígbẹ, èèyàn lè já kó ṣìn dáadáa, kó mọ́, kó wá rẹ́ sínú omi, kó mọ mu omi yẹn ní kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lọ́sàn-án, kọ́ọ̀pù kan lálẹ́. Ọlọ́run mọ́ ń lòun náà sábàbí púpọ̀ tí máa ń jẹ́ kí kéèyàn gbàgbé àìsàn ọkàn. Nínú àwọn nǹkan tí ó tún lè ṣiṣẹ́ fún àìsàn ọkàn tọ́lọ́run mọ́ ń lòun sábàbí fún dáadáa, òun náà ni pé tá bá mọ kíní kan tó ń pè ní roman, ìmọ̀ ọkọ̀ ẹ̀ ní français. Roman yìí, tíyẹn bá ń jẹ dáadáa, gbogbo ohun tó jẹ mọ́ àìsàn ọkàn, títí kan ẹni tó já sí pé bóyá ń mu nǹkan, tí ó bá bẹ̀rẹ̀ sí mọ jẹ kíní yẹn dáadáa, pẹ̀lú àánú Ọlọ́run, yóò gbàgbé àìsàn ọkàn, inshallah bi qudratillah. Nínú àwọn nǹkan tíyẹn tún lè lò fún àìsàn ọkàn yìí, ara ẹ̀ náà ni amẹ́nubà kíní kan tẹ́lẹ̀, òun náà wọ́n ń ṣiṣẹ́ fún àìsàn ọkàn. Òun náà ni ewé tìmọ́tì àti atalẹ̀, ìyẹn jẹ̀mjẹ̀m, àti ááyò tí wọ́n ń pè ní ayi. Tó bá wù wá, a tún lè fi kùkùmá sí, tí ó jẹ́ atalẹ̀ pupa. Ó dà pé àwọn olóyìnbó Gẹ̀ẹ́sì ń pè ní turmeric. Ìyẹn á pa gbogbo ẹ̀ pọ̀, á wá sè é. Tá a bá sè é dáadáa, tó bá jiná, òǹtọ̀hún yóò mọ mú ní kọ́ọ̀pù kan ní àárọ̀, kọ́ọ̀pù kan lálẹ́. Èyí náà mọ́ ṣiṣẹ́ dáadáa fún àìsàn ọkàn. Ibi tí á dàdó sí ní onínú, kọ́lọ́hún jẹ́ kó ṣe mi àti ẹ ní àǹfààní. Gbogbo tí ń jẹ́ àárẹ̀ pátá, léyìí tí ó gbóògùn àti èyí tí ò gbóògùn, kọ́lọ́hún mọ́ fi kàn wá o. Wọ́n láì jẹ́ kan ṣe Ọlọ́run. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.